In fact, mo tún ṣẹ̀ṣẹ̀ meet girl kan ní Facebook ni.
Ẹ̀ẹ́n, Facebook? Ah, that's good. Pẹ̀lẹ́, àmọ́ ṣé òun wò wọ́n dáadáa ṣá kó tó máa bá wọn sọ̀rọ̀? Torí mi fẹ́ kó bó lórí burúkú yẹn.
Ṣe bẹ́yìn náà trust ọmọ tẹ́ bí? Ọlọ́run má jẹ́, mi ò lè bá ọmọ tálíkà ṣeré o.
Mo jẹ́rìí ọkọ mi. Ah, ọmọ tẹ́yà bá bí ẹyá ló máa jọ.
Bẹ́ẹ̀ ni o.
Ó lè fẹ́ ọkùnrin fún ọdún 10, kó fẹ́ ẹ sílé tán, kó kọ̀ ẹ́ láàárín ọdún kan. Ta ló sọ eléyìí? Gbajúmọ̀ òṣèré tíátà Rónkẹ́ Òṣòdì Òkè. Òun náà ni wọ́n sọ eléyìí nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí wọ́n ṣe láìpẹ́ yìí. Fọ́nrán náà ń lọ lórí ayélujára báyìí níbi tí wọ́n ti kẹnu bọ àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ nípa àwọn nǹkan tí ojú àwọn ti rí sẹ́yìn nínú ìgbéyàwó wọn. Òṣèrébìnrin yìí sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ nípa gbogbo nǹkan tí ojú àwọn rí látàrí ilé ọkọ, gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ ní ilé ọkọ. Wọ́n sọ̀rọ̀ wípé àwọn obìnrin tí wọ́n máa ń wà ní ilé ọkọ tó jẹ́ pé ojú wọn rí gbogbo nǹkan tí ò jẹ́ kójú wọn rí, tí wọ́n dẹ̀ kọ̀ tí wọn ò kúrò ńbẹ̀, tẹ́mi irú obìnrin bẹ́ẹ̀ bá bọ́ sí i, ó bọ́ sí i náà nìyẹn, ó fẹ̀mí ara ẹ̀ ṣòfò lásán làsàn ni. Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n ní pé ọkọ àwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí àwọn ṣì wà níbẹ̀, lórí oríṣiríṣi wàhálà àti làásìgbò tí ojú àwọn rí, ó dé àárín kan tó jẹ́ wípé gbogbo wàhálà yìí ti fẹ́ máa ní ipá nínú àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ àwọn, bí ìgbà tó jẹ́ pé èèyàn ti ronú kọjá àyè, èèyàn ti fẹ́ máa ní bíi gángàngán. Ó dé àárín kan tó jẹ́ pé àwọn fẹ́ẹ́ lè jáde síta ní wòwò kó tó di wípé Ọlọ́run fèèyàn kan ṣe gàrí tírà àwọn tó fà wọ́n padà sínú ilé. Nǹkan táwọn gbọ́ nínú nínú lọ́hùn ni pé kán ṣáà fún àwọn ní oògùn kan tó ń pè ní Largactil. Ẹ fún ní Largactil kárẹ̀ ẹ̀ balẹ̀. Nǹkan tó bá fi lè mú kéèyàn máa rí gbogbo irú nǹkan báyìí lọ́ọ̀dẹ̀ ọkùnrin kan, ó dára kéèyàn tú èrò ara ẹ̀ pa, kéèyàn mọ ibi tí èèyàn fẹ́ bá ọ̀rọ̀ ara èèyàn dé. Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n ní wípé tó bá ti di wípé ọkọ àtobìnrin, ó lè ṣẹlẹ̀ sọ́kùnrin, ó lè ṣẹlẹ̀ sóbìnrin náà, ṣùgbọ́n tó bá ti di wípé ìbágbépọ̀ yẹn kò fẹ́ sunwọ̀n mọ́, ó ti di tó fẹ́ máa la tẹ̀mí lọ, àbí tó jẹ́ pé ìfọ̀kànbalẹ̀ ò sí ńbẹ̀ mọ́, ó dáa kóníkálukú kó lọ lọ́tọ̀ọ̀tọ̀. Òòṣà bó ò lè gbè mí, fi mí lẹ̀ bó ṣe dá mi. Eléyìí tọ́ka sí wípé oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láàárín lọ́kọ-láya. Ṣé tí wàá rí báyìí pé kò ń ṣe láàárín àwọn èèyàn lásán bíi tiwa yìí nìkan. Àwọn tó ń jẹ́ gbajúmọ̀, àwọn náà ní nǹkan kankan àbí méjì tí wọ́n ti là kọjá látàrí ìgbéyàwó àbí ọ̀rọ̀ lọ́kọ-láya. Ṣùgbọ́n kókó bẹ̀ tá a máa dìmú ni wípé lóòótọ́ lóòótọ́ ìgbéyàwó dára, ó dùn, Ọlọ́run ọba gan fọwọ́ sí i. Ṣùgbọ́n tó bá ti di tó ti fẹ́ máa la ẹ̀mí lọ àbí tí kò sí ìfọ̀kànbalẹ̀ mọ́, ó dáa ká tèrò ara wa pa. Wọ́n ní bó bá kọ wájú sí ẹ kó tá, tó bá kẹ̀yìn sí ẹ kó tá, tó bá kù wọ́ nìkan kó tèrò ara ẹ pa.
Àwọn ọmọ the talikas, àwọn talikaniers yẹn, mi fẹ́ kó bá wọn ṣe o. Ṣó ti yé ẹbẹ yẹn? Wọ́n máa ń kó ṣì ràn yàn, wọ́n máa ń kó ṣì bá yàn ni. Ṣòro àwọn ọmọ governor, ọmọ minister, mi fẹ́ àwọn ọmọ local government chairman, àwọn yẹn lò ní salary wọn, mi fẹ́ gba àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Àwọn èèyàn ńlá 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 ni mo fẹ́ kó máa bá rìn. Àwọn ọmọ president, àwọn footballer, kò ń ṣe local champion o, àwọn tó ń gba international, àwọn yẹn ẹ̀hẹ́n.
Kò sóhun tó lè dí kì í rọ̀ o, ìgbẹ̀yìn á dára mo róye o. Ẹ̀yin tèmi ṣe nǹkan ni ẹ má fọ̀ rárá, ayọ̀ ń bọ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí a ti bọ́ sí abala amúlùdùn special níbi tí a ti ń sọ̀rọ̀ nípa amúlùdùn kan gbòógì, gbogbo bó ṣe rìn kọ́rọ́kọ̀rọ̀kọ́rọ́ tí wọ́n fi dé gbàgede tí gbogbo èèyàn ti mọ̀ wọ́n, tó ti dìlú mọ̀ọ́ká, àwọn iléèwé tí wọ́n lọ, gbogbo àwọn iṣẹ́ tí wọ́n ti ṣe, gbogbo àwọn àṣeyọrí tí wọ́n ti ṣe, ìyàwó, ọmọ àti àwọn ẹbí wọn, àwọn nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ àti nǹkan tí àwọn ọ̀pọ̀lọpọ̀ mọ̀ nípa wọn. Gbogbo eléyìí náà la máa ń sọ nípa amúlùdùn kan gbòógì lórí ètò Amúlùdùn Special. Mo máa sọ fún yín lóòrèkóòrè pé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa lórí ètò yìí, gẹ́gẹ́ bí láti lè sọ wípé amúlùdùn báyìí òun lẹ̀yin fẹ́ràn, òun lẹ yàn láàyò, òun lẹ̀ ń dìbò fún, tẹ́ fẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀.
Bákan náà, ọ̀nà míì tẹ́ tún fi lè darapọ̀ mọ́ wa ni pé amúlùúdùn eléyìí tá a bá ti ń sọ̀rọ̀ nípa ẹ̀, gbogbo nǹkan tẹ́ bá mọ̀ tẹ́ lérò pé àwọn èèyàn mọ̀ nípa ẹ̀, àwọn nǹkan tẹ́ fẹ́ràn nípa wọn, àwọn nǹkan tẹ́ fẹ́ràn nípa iṣẹ́ wọn, gbogbo ẹ̀ náà lẹ lè máa sọ fún wa nínú comment section, àbí kẹ́ pè wá, àbí kẹ́ tẹ àtẹ̀ránṣẹ́. Ẹ̀yin tèmi, amúlùúdùn tiwa fún tọjọ́ tòní. Ṣé kí n bẹ́ẹ̀? Ṣé n bẹ́ẹ̀? Ẹ jẹ́ kí n padà dé, ẹ wá nǹkan fìdílé, mò ń bọ̀. Ẹ káàbọ̀ padà sí orí ètò Amúlùúdùn Special. Ìkúkú tí mo bá ṣe máa ń ṣe é tí mo wípé lórí ètò wa, lórí Amúlùúdùn Special, ojoojúmọ́ bí ọdún ni, gúdúgúdú ni wá, àfìgbà kankan tó ra sílẹ̀. Ẹ má jẹ́ kí n fàágùn. Amúlùúdùn tiwa fún tọjọ́ tòní, òun náà ni Ọlánrewájú Ògúnmẹ́fun tí gbogbo èèyàn mọ̀ sí Vector. Bẹ́ẹ̀ ni, gbajúmọ̀ olórin, olùkọ́ orin, olùdarí iṣẹ́ orin, òun náà ni Vector jẹ́. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa bọ̀ láti ìbẹ̀rẹ̀, tẹ́ bá rántí orin tí mo kọ wọlé yẹn. Jíjí mo jí o, bàbá gbàdúrà o. Káyé mi dára o, bàbá gbàdúrà o. Rolls Royce no be mate with Acura o. Plenty money la fẹ́, bàbá gbà fún wa o.
Jíjí mo jí tire tayọ̀. Jíjí mo jí tire tayọ̀. Ire gbogbo kó wá mi wá o. Ire gbogbo kó wá mi wá.
Ọmọ tó ń represent Láfíàjì, òun náà ni Vector jẹ́. Èkó Arẹ́musá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, kò fìgbà kan má sọ̀rọ̀ nípa Láfíàjì ní agbègbè ibi tí ó ti dàgbà. Ọjọ́ 7 oṣù kẹjọ ọdún 1984, òun náà ni wọ́n bí Ọlánrewájú tí gbogbo èèyàn mọ̀ sí Vector. Ìlú Èkó ń bí òun náà ni wọ́n bí sí, kó tó di wípé ó lọ bẹ̀rẹ̀ iléèwé àkọ́bẹ̀rẹ̀ ní Command Primary Children's School ní Ìjẹ̀bú Òde. Lẹ́yìn ìgbà náà ló padà wá sí ìlú Èkó tó wá ka iléèwé girama ní St Gregory College eléyìí tó wà ní Lagos Island lọ́hùn-ún, kó tó di wípé ó kọrí sí University of Lagos tí a mọ̀ sí UNILAG ní Àkọkà, níbi tí ó ti ka philosophy. Fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn Vector, tẹ́ máa gbọ́ orin ẹ̀ dáadáa, ẹ máa mọ̀ wípé ẹ̀bùn, wọ́n bá sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n ní ẹ̀bùn orin, tí wọ́n ní ẹ̀bùn ìjìnlẹ̀ nípa iṣẹ́ orin, òun náà ni Vector jẹ́. Ṣé ká rap ní, ká sọ̀rọ̀ kàràkàràkàrà lórí orin, àbí ká kọ orin, òun náà ni, àbí ká kọ orin sílẹ̀, àbí ká darí iṣẹ́ orin, gbogbo ẹ̀ òun náà ni Vector yìí ní ní ẹ̀bùn lẹ́kùnrẹ́rẹ́. Oríṣiríṣi àwo orin ló ti ṣe jáde. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ní àkọ́kọ́ orin tí ó máa kọ́kọ́ kọ. Nínú gbogbo àwọn nǹkan tá a ti gbọ́ àti ìfọ̀rọ̀wánilẹ́nuwò, a ti gbọ́ wípé láti kékeré báyìí ni ó ti fẹ́ràn orin, ló ti fẹ́ràn ohùn orin, ìyẹn tí àwọn olóyìnbó ń pè ní the sound of melody. Ti iléèwé girama ìpele àkọ́kọ́ tí a mọ̀ sí junior high school ni òun ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ orin.
Ire gbogbo kó wá mi wá. Ogun ọ̀run kó yí mi ká o. Ogun ọ̀run kó yí mi ká.
Ní ọdún 1999 ni Vector àti àwọn ọ̀rẹ́ rẹ̀ kan ni wọ́n ṣe ẹgbẹ́ orin kan tí wọ́n pè ní Bada Boys, tí wọ́n ṣáà ń ṣe àwọn orin oríṣiríṣi jáde kó tó di wípé oníkálukú lọ ní ọ̀nà tiẹ̀. Ó tẹ̀síwájú nínú iṣẹ́ orin yìí tó fi orin kan sílẹ̀ ní ọdún 2010, February 2010, tí ó pe àkọlé orin náà ní Kí ló dé. Látìgbà náà ló ti ń fi àwọn àwo orin sílẹ̀ lóríṣiríṣi àti àwọn album lóríṣiríṣi. Lára àwọn album yẹn náà ni eléyìí tó gbajúmọ̀ jù tí àwọn èèyàn mọ̀ sí Láfíàjì. Ẹ̀yin olólùfẹ́ Vector, óyá óyá, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ wa nínú comment section kí Kẹ́ jẹ́ ká mọ̀ gbogbo àwọn nǹkan tẹ́ nífẹ̀ẹ́ nípa Vector, àwọn orin ẹ̀ tó kọ tẹ́ fẹ́ràn jù, ẹ jẹ́ ká mọ̀. Àwọn nǹkan tẹ́ ẹ mọ̀ tẹ́ lérò pé àwọn èèyàn mọ̀ nípa Vector, ẹ jẹ́ ká mọ̀ nínú comment section. Ẹ pè wá lórí àwọn ẹ̀rọ tẹ́ ń wò lójú àwòrán yìí. Ẹ tún lè tẹ àtẹ̀ránṣẹ́ sí wa lórí WhatsApp.
Èṣù ó di àtẹ̀pá o. Èṣù ó di àtẹ̀pá. Àtẹ̀pá, àtẹ̀pá, àtẹ̀pá o.
December 2022 òun náà ni Vector ṣe ìgbéyàwó pẹ̀lú olólùfẹ́ rẹ̀ ọjọ́ pípẹ́ Ọláyínká Coker, tí ọmọbìnrin alálùbáríkà kan sì wà láàárín wọn. Fún gbogbo ẹ̀yin tẹ́ bá mọ Vector dáadáa, ẹ máa mọ̀ wípé yàtọ̀ sí iṣẹ́ orin tí ó ń ṣe yìí, ó tún máa ń kópa nínú àwọn sinimá lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ara àwọn sinimá tó ti kópa òun náà ni Lara and the Beat, eléyìí tó ṣe pẹ̀lú akẹgbẹ́ rẹ̀ nínú iṣẹ́ orin Ṣèyí Ṣèyí àti àwọn òṣèré tíátà kọ̀ọ̀kan. Ó tún ṣe sinimá kan náà tí a mọ̀ sí June. Kí ni àwọn nǹkan tá a fẹ́ràn nípa Vector? Ó yá, ó yá, ó yá, ẹ jẹ́ ká máa mọ̀ nínú comment section. Vector jẹ́ èèyàn kan tó ní ẹ̀mí ìrẹ̀lẹ̀, tó sì jẹ́ èèyàn tó máa ń ṣe nǹkan ẹ̀ jẹ́jẹ́ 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 ni ọmọ Èkó Vector ń lọ. Bẹ́ẹ̀ ni ó sì jẹ́ èèyàn tí ó bọ̀wọ̀ fágbà. Nínú gbogbo ìṣesí ẹ̀, ẹ máa mọ̀ wípé ọmọ tó bí ń lé re, ẹni tó bí ń lé re tí wọ́n kọ́, tí ó ń gba ẹ̀kọ́, tí ó dẹ̀ mú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá wa tó mú ní òkúnkúndùn, òun náà ni Vector jẹ́. Kí ni àwọn nǹkan tẹ́yin náà mọ̀ nípa ẹ̀? Kí ni àwọn nǹkan tí ẹ fẹ́ràn nípa ẹ̀? Àwọn orin ẹ̀ wo lẹ fẹ́ràn jù? Ẹ jẹ́ ká máa mọ̀ nínú comment section. Ẹ máa bá wa bá ètò lọ. Ẹ jẹ́ ká wo àwọn àmì ẹ̀yẹ tí Vector ti gbà nídìí iṣẹ́ orin yìí.
Aṣọ ọ̀fọ̀ ó ti fàya o. Aṣọ ọ̀fọ̀ ó ti fàya. Láyé mi, láyé mi, láyé mi.
Ní báyìí, ẹ jẹ́ ká wo àwọn àmì ẹ̀yẹ tí Vector ti gbà nídìí iṣẹ́ orin yìí, torí pé ẹni tó bá ní adúrú ẹ̀bùn yìí, bẹ́ẹ̀ ni ó yẹ kó lè ní àwọn nǹkan tí ó máa tọ́ka sí gẹ́gẹ́ bí àmì ẹ̀yẹ. Bẹ́ẹ̀ ni oríṣiríṣi àmì ẹ̀yẹ ni Vector ti gbà nídìí iṣẹ́ yìí, tó jẹ́ pé àwa gan mọ̀ pé ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àmì ẹ̀yẹ ti lọ lóníranran, ṣé látọ̀dọ̀ NMBA ni, ṣé látọ̀dọ̀ Headies ni, ṣé látọ̀dọ̀ Afro Digitals ni, lóríṣiríṣi ló ti gbà. Ó ti gbà àmì ẹ̀yẹ Lyricist on the Roll bí ẹ láìmọye ìgbà, Best Rap Act, Best Rap Simple. Eléyìí wà láàárín gbogbo àwọn àmì ẹ̀yẹ tí Vector ti gbà lóníranran. Ẹ̀yin tèmi, gbogbo àwọn orin Vector tẹ́ bá fẹ́ràn, ẹ máa jù sílẹ̀ fún mi nínú comment section. Gbogbo àwọn nǹkan mìíràn tẹ́ tún fẹ́ràn nípa Vector, ẹ jẹ́ kí n máa mọ̀. Kí ni àwọn nǹkan tí àwọn èèyàn mọ̀ lọ́pọ̀lọpọ̀ nípa Vector ni wípé àwọn èèyàn kan tiẹ̀ máa ń rò wípé bóyá ọmọ ológun ni Vector, torí pé a rí gbogbo àwọn akitiyan tó máa ń ṣe, gbogbo àwọn ọ̀rọ̀ tó máa ń sọ nípa àwọn ológun, gbogbo bó ṣe máa ń sọ̀rọ̀ ìwúrí nípa àwọn ológun, gbogbo àwọn iṣẹ́ tí wọ́n ṣe nílẹ̀ yìí. Ọmọ ọlọ́pàá òun ni Vector jẹ́, bàbá wọn jẹ́ ẹni tó ti ṣiṣẹ́ ọlọ́pàá dáadáa kó tó di wípé wọ́n fẹ̀yìntì nídìí iṣẹ́ náà. Mo lérò pé eléyìí jẹ́ kí wọ́n ní òye nípa gbogbo àwọn iṣẹ́ tí gbogbo àwọn tí wọ́n wà ní ìlànà iṣẹ́ bóyá agbófinró ni àbí àwọn ológun tí wọ́n ń ṣe. Nígbà kan rí, a rí wọn tí wọ́n lọ ṣe ayẹyẹ concert fún àwọn ọkùnrin ológun nínú báràkì wọn lọ́hùn-ún, tí wọ́n ṣayẹyẹ, tí wọ́n kọrin fún wọn, tí wọ́n ṣe oríṣiríṣi nǹkan bí eré ìdárayá fún wọn láti fi yẹ́ wọn sí. Wọ́n kó àwọn akẹgbẹ́ wọn kọ̀ọ̀kan náà dání láti fi yẹ́ wọn sí pé a rí iṣẹ́ tá à ń ṣe, torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn kì í fojú sí iṣẹ́ takuntakun tí àwọn ológun yìí tán máa fi ilé àtọ̀nà lẹ̀, tán máa fọmọ sílẹ̀. Ẹlòmíì nínú wọn, àwọn ọmọ wọn ò gbọ́njú mọ̀ wọ́n, ẹlòmíì á lọ síwájú ogun, á bógun lọ. Ọ̀pọ̀lọpọ̀ wa kì í fojú sí àwọn nǹkan yìí wípé nǹkan tó ṣe pàtàkì ni. Àwọn ló ń ṣe iṣẹ́ ìdáàbòbò lórí gbogbo èèyàn. Ẹni tó wá ń dáàbòbò èèyàn, ta ló ń dáàbòbò àwọn ẹbí tiwọn? Ta ló ń wo àwọn ọmọ wọn tiwọn? Gbogbo eléyìí ni Vector máa ń jẹ́ kí àwọn èèyàn máa mọ̀ nípasẹ̀ gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe. Ó dẹ̀ jẹ́ nǹkan tí ó jẹ́ nǹkan ìwúrí tí ó jẹ́ nǹkan tó dá yàtọ̀ láàárín àwọn tó wà nínú ilé iṣẹ́ wọn. A fẹ́ rí àwọn èèyàn lọ́pọ̀ láàárín àwọn akẹgbẹ́ wọn tí wọ́n ṣe irú nǹkan ìwúrí báyìí.
Fill me with your holy fire, oh. Fill me with your holy fire. Èmi kàn ń ṣoríire ṣeré ni o. Ire àtọ́.
Ẹ̀yin tèmi, mo lérò pé gbádùn ètò lénìí gẹ́gẹ́ báwa náà ṣe gbádùn ètò, gẹ́gẹ́ bá ṣe ń gbádùn yín lóòrèkóòrè. Ilé tí wá tó lọ báyìí àti bọ́ sí ọ̀gangan ibi tá a ti máa ṣe ó dàbọ̀ fúnra wa. Ṣùgbọ́n ká tó máa lọ, ẹ má gbàgbé, orúkọ tèmi ò yí padà, Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà, òun náà ni orúkọ tèmi. Tẹ bá fẹ́ tẹ̀lé mi, ẹ lè tẹ̀lé mi lórí Instagram @official_honeybell_. Bẹ́ẹ̀ ni, bákan náà ní iléeṣẹ́ wa ní Kí la rí gbọ́, gẹ́gẹ́ bí mo ṣe máa ń kọrin sí yín létí lóòrèkóòrè nígbà gbogbo ń pé à ń ṣe àkálẹ̀ ètò ilé tó múnádóko tó yanrantí fún gbogbo oríṣiríṣi ètò tí ẹ bá fẹ́ ṣe, bóyá ayẹyẹ ìgbéyàwó ni, ìsìnkú àgbà ni, ọjọ́ ìbí ni, gbogbo nǹkan corporate events tí ẹ bá fẹ́ ṣe, ẹ pè wá ká wá bá yín ṣe àkálẹ̀ ètò tó múnádóko. Bákan náà ni kò yọ gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe káràkátà sílẹ̀. Mo máa ń sọ fún yín ní gbogbo ìgbà wípé ìpolówó ọjà òun ni àgúnmu òwò. Tẹ́ ẹ̀ bá polongo nǹkan tẹ́ ń tà, báwo làwọn èèyàn ṣe fẹ́ mọ̀ ọ́? Báwo làwọn èèyàn ṣe fẹ́ bá yín dòwò pọ̀? Báwo làwọn èèyàn ṣe fẹ́ bá yín rajà? Ẹ kàn sí wa ká bá yín ṣe ìpolówó ọjà eléyìí tó ta tata, tó ta lẹ́nu, tó máa mú ajé bugbájẹ wàràwàrà. Ẹ̀yin tèmi, kọ́lọ́run má kọ àtúnrí wa. Ó dàbọ̀.